أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة أشرف المرسلين سيدنا ونبينا محمد وعلى آله وأصحابه وعلى كل من تبع سنته إلى الدين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله، وبعد. Àwa ìṣọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run kúrò ní ọ̀dọ̀ èṣù, ẹni ègbé, ẹni ẹ̀kọ́. A bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa pẹ̀lú orúkọ Ọlọ́run, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ọba tí à ń dúpẹ́ fún, òun ni ọba tó ní gbogbo àgbáńlá ayé, ọba tó jẹ́ sánmà àtilẹ̀, gbogbo ẹ̀dá tó wà lórí ilẹ̀ oríṣiríṣi tá a lè káyé wọn tán yányán, tó yẹ pé ẹni tó dá wọn náà ló mọyé wọn. Ọba tó wá dá gbogbo ẹ̀, a dúpẹ́ fún Ọlọ́run ọba náà. Látara ìdúpẹ́ fọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún ọ̀gá wa, ọ̀gá wa àgbà, òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìkẹta tọrọ fún Ànábì kó bá wọn ará ilé ẹ̀, àwọn sàhábà àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Ànábì títí tí ó fi di ọjọ́ gbẹ̀ndẹ̀l kíọ́mà. Ìkẹ́ Ọlọ́run ọba kí ó máa bá gbogbo wa pátápátá. A jẹ́rìí pé Ọlọ́run ọba tó ní wáyé ọ̀kan ní ọba yóò lórogún, kò dẹ̀ ní ọba kan, kò bímọ, ẹnìkan ò bí. So nítorí bẹ́ẹ̀, Ọlọ́run ọba kò pé méjì. Àwa tá a tún jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ni, bí gbogbo wa náà ò ṣe jámọ́ kankan lọ́dọ̀ Ọlọ́run ju pé ká pera wa ní ẹrú Ọlọ́run ọba lọ. Látara bẹ́ẹ̀, a gbà wípé Ànábì Muhammad Ọlọ́run ọba rán sí wa. Àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ kó tó máa bá Ànábì Muhammad lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí àwọn ètò wa tí a là kalẹ̀ nínú Arrahmani Islamic Foundation, ọjọ́ Monday òun ni a fẹ́ máa fi ṣe àgbéyẹ̀wò àwọn àyà Al-Qur'an. Ní ìjẹ́jọ́, à ń wo Suratun Nas, sura tí a fẹ́ ní Suratul Falaq, èyí tó jẹ́ sí pé òun ni ó tẹ̀lé Suratul Nas. Tá bá lọ wo láti ẹ̀yìn wá, tá bá lọ wo sura yìí, á kà á fúnra wa, á túmọ̀ rẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, á wá wo àwọn ẹ̀kọ́ tó wà nínú ẹ̀. Ọlọ́run kí ó má ṣàfi ẹnìkọ̀ọ̀kan wa kó fi wá ṣe kòńgẹ́rì. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. صدق الله العظيم. Bí Suratul Falaki bí ó ṣe lọ rè, tá bá ní ká wo ìtumọ̀ rẹ̀, amúrù ni Ọlọ́run bá fi bẹ̀rẹ̀ rẹ̀. Tá bá wo Suratul Falak àti Suratul Nas, wọ́n fẹ́ jọra wọn nínú àgbékalẹ̀ bọ́lọ́run ṣe gbé kalẹ̀. Kúl ló bẹ̀rẹ̀ Suratul Nas, kúlí náà ló bẹ̀rẹ̀ Suratul Falaki. Amúrù ni àṣẹ ni tọ́lọ́run bá sọ wípé ó yá wí bẹ́ẹ̀. Kúl sọ wípé a'udhu bi rabbil falaki, mo ń fi ọba tó ní òwúrọ̀ kùtùkùtù, ọba tó ní ìgbà tílẹ̀ bá mọ́, tí ò sí wípé mo rí ẹ àbí mi ò rí ẹ, tí oníkálukú ríra wa kitikiti, ọba tó ní ojúmọ́, sọ wípé mo fi ọba náà ṣe olùṣọ́ mi. A'udhu bi rabbil falaki, mo fi ọba tó ní àfẹ̀mọ́júmọ́.
Mo fi ṣe olùṣọ́ mi. Min sharri ma khalaqa, kúrò níbi aburú nǹkan tó fọwọ́ ara rẹ̀ dá. Sharri, aburú tí ọba náà dá. Wa min sharri gasikin idha waqaba, àti kúrò níbi aburú òru nígbà tóru bá dúdú rakírakí, tó jẹ́ sí pé ó ti di òkùnkùn mẹ́ni ọ̀wọ̀. Mo tún mú búra, mo tún fi Ọlọ́run ọba tó ní ìṣọ́, mo fi ń wá ìṣọ́ kúrò níbi aburú òru. Sharri gasikin idha waqaba, aburú òru nígbà tóru bá ti ru tán. Wa min sharri nafathati fil uqadi, àti kúrò níbi aburú ohùn tí wọ́n máa ń wí sí àwọn nǹkan tí wọ́n bá ti gbé dè, àwọn nǹkan tí wọ́n bá ṣe léèdì. Mo fi Ọlọ́run ọba, mo fi ṣe olùṣọ́ tí ń jẹ́ àṣàsí èdì. Wa min sharri hasidin idha hasada, mo dẹ̀ tún wá Ọlọ́run ọba ní olùṣọ́ níbi aburú oníkèéta nígbà tó bá ń ṣe kèéta rẹ̀. Eléyìí ni ìtumọ̀ Suratul Falaki. Tá bá lọ wò ó dáadáa, á rí i pé Ọlọ́run ọba ń pàṣẹ wípé kí ànábì fi òun Ọlọ́run ọba kó fòun ṣe olùṣọ́. Kí wàá ní tí a fẹ́ rí kọ́ nínú ẹ̀kọ́ gẹ́gẹ́ bá a ṣe kọ́ nínú Suratul Nas? Òun náà ni wípé alákọ̀ọ́kọ́, ká lọ mọ̀ wípé aburú ń bẹ, nítorí pé Ọlọ́run ọba tó dá gbogbo nǹkan, òun ló tún ń sọ fún òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé kó wá ìṣọ́ níbi aburú. So ẹ̀kọ́ àkọ́kọ́ tá a fẹ́ kọ́ nínú àwọn sóra yìí àti Suratul Nas tá a ti kà kọjá àti Suratul Falaki tá ń kà nísìn, ń tá a fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ nínú ẹ̀ náà ni wípé aburú ń bẹ. Ọlọ́run bá ní aburú yìí wá rè gẹ́gẹ́ bó ṣe jẹ́ sí pé ìgbà méjì náà là ń lò nínú ayé: à ń lo ojúmọ́, a tún ń lo òru. Kò wá sígbà táburú ò lè ṣẹlẹ̀ ń bẹ̀. Aburú a máa ṣẹlẹ̀ lójúmọ́, aburú dẹ̀ máa ń ṣẹlẹ̀ ní òru. Méjèèjì yẹn náà Ọlọ́run tí wàá kó papọ̀, nítorí pé àárọ̀ la máa ń kọ́kọ́ ń value. Ọlọ́run bá ní a'udhu birabbil falaki, fi èmi Ọlọ́run ọba ṣe olùṣọ́ rẹ, wá mi ní olùṣọ́ rẹ nígbà tí ilẹ̀ bá mọ́. Ìgbà tí ilẹ̀ bá mọ́ làwọn tí wọ́n máa ń ṣe aburú míì ni wọ́n wò pé ẹ bó bá di tí ilẹ̀ bá ti mọ́ lọ́la, á lọ mú tiẹ̀ gbọ́, á lọ mú tiẹ̀ rò. Àwọn tí wọ́n fẹ́ ṣaburú fún ẹ lójúmọmọ, Ọlọ́run ọba ló lè ṣọ́ ẹ kúrò lọ́dọ̀ wọn. Ọlọ́run tí wọ́n á gbé tòru náà wá, wa min sharri gasikin idha waqaba. Ọlọ́run tún jẹ́ kó yé wa wípé àwọn kan wà, wọn ò ní ṣe tiwọn lọ́sàn-án, òru ni wọ́n ó ṣe aburú tiwọn. Ọlọ́run aláwọn tí wọ́n fẹ́ ṣe taburú tòru yẹn náà, fi òun Ọlọ́run ọba ṣe olùṣọ́ kúrò níbi aburú wọn. Ọlọ́run ọba ní min sharri ma khalaqa. Látara pa ti mọ̀ pé aburú lè wá lójúmọ́, ó dẹ̀ tún lè wá ní òru. Àwọn òwò wá laburú máa ń tọ̀ wọn ṣẹ? Òun náà làwọn ẹ̀dá Ọlọ́run. Àlìjànú ẹ̀dá Ọlọ́run ni, èèyàn ẹ̀dá Ọlọ́run ni, ẹranko ẹ̀dá Ọlọ́run ni. Àwọn ẹ̀mí mi náà tún yàtọ̀ sí ká pè wọ́n lálejànú, àbí ká pè wọ́n ní èèyàn, àbí ká pè wọ́n ní ẹranko, tó jẹ́ sí pé Ọlọ́run ọba ló mọ̀ wọ́n, òun ló mọ̀ wọ́n. Ọba tó wá mọ̀ wọ́n yẹn, ó mọ̀ èyí tó ní aburú lọ́wọ́ tó lè ṣe ẹ́ láburú, ó dẹ̀ mọ̀ èyí tó jẹ́ sí pé kò lè ṣe ẹ́ láburú ń bẹ̀. Ọlọ́run bá ní wa min sharri ma khalaqa. Ibi tọ́lọ́run bá dá, gbogbo tọ́lọ́run bá dá, nínú tọ́lọ́run bá dá, atẹ́gùn rẹ̀ ẹ̀dá Ọlọ́run ni. Òjò tí ń rọ̀ ní sánmà, ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run ni. Òòrùn tó wà nínú sánmà, ẹ̀dá kan nínú ẹ̀dá Ọlọ́run ni. Omi tá a gbẹ́ sínú ilé wa, kànga wa, ẹ̀dá Ọlọ́run ọba kan ni. Àwa kan ń jàǹfààní ẹ̀ ni. Nítorí pé à ń jàǹfààní ẹ̀ yẹn, Kó wá jẹ́ pé ká wá fojú di pé àkànga tá a fọwọ́ ara wa gbẹ́. Ọlọ́run ọba ní ntí ẹ́sìpé mi mo ní ìkápá lé wọn lórí ni. Iná tá à ń dá, Ọlọ́run ọba ló ní ìkápá lórí ẹ̀. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run ọba dá, Ọlọ́run ọba ò yọ̀ kan lẹ̀. Ọlọ́run ní mọ́ mọ́ yẹn, ó kó gbogbo ẹ̀ tán yányán. Ìyẹn ni pé gbogbo ohun tó bá ti ń jẹ́ pé ẹ̀dá Ọlọ́run ni, kullul makhluqat, ntí ìyẹn wá júwe fún wa nìyẹn. Ìyẹn ni pé kó má fojú di kinní kan mọ́ wo pé ìkan ló lè ṣe ẹ́ láburú, ìkan ni ò lè ṣe ẹ́ láburú. Gbogbo àwọn nǹkan tọ́lọ́run ọba dá, oníkálukú ló láburú tiwọn. Kódà èyí tó jẹ́ sí pé àtọwọ́ wa lọ́lọ́run ọba ti dá, iná tá a dá sínú ilé, ẹlẹ́tíríkì tó jẹ́ sí pé ọmọ èèyàn ló dá, aburú ń bẹ ń bẹ. Mọ́tò tó jẹ́ sí pé ọmọ èèyàn ló dá, aburú ń bẹ ń bẹ. Gbogbo àwọn nǹkan ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ sí pé àwọn ọmọ ènìyàn la fọwọ́ ara wa kírètì wọn, Ọlọ́run ọba ní aburú wà nínú ẹ̀. Ọlọ́run fi wá sọ fún wa wípé min sharri ma khalaqa, nínú aburú nǹkan tó jẹ́ sí pé Ọlọ́run ọba ti dá, wàá máa wá ìṣọ́ kúrò níbẹ̀. Ọlọ́run tó wá fẹ́ jẹ́ kó yé wa wípé àwọn nǹkan kan wà, àwa tá à ń jẹ́ olùgbàgbọ́ òdodo, ká má lọ wò wípé àbí nítorí wípé àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run ṣáà ló dá wọn, bóyá wọn ò lè ṣèkà fún wa, bóyá wọn ò lè ṣe wá láburú, bóyá wọn ò lè ṣe wá ní jàǹbá. Ọlọ́run bá ní wa min sharri nafathati fil uqadi. Ọlọ́run bá ní àwọn kan wà tó jẹ́ sí pé wọ́n máa ń ṣe aburú fil uqadi, sínú nǹkan èdì. Tá bá lọ wo ilẹ̀ wa tó jẹ́ ilẹ̀ Yorùbá, àwọn nǹkan kan wà tó jẹ́ sí pé oògùn ni wọ́n, agbára ni wọ́n tí Yorùbá máa ń lò. Nínú àwọn nǹkan tá a mọ̀ pé Yorùbá máa fi ń ṣe agbára, wọ́n á máa pe kinní kan ní ègún, tó jẹ́ sí pé tí wọ́n bá ti gégùn fún onítọ̀hún, gbogbo ibi tó bá wù kí wọ́n ti gé, tí wọ́n bá ti dárúkọ rẹ̀ sí, àgàgà kí wọ́n tún wá mọ orúkọ ẹ̀yẹ́ ẹ̀, tí wọ́n bá ti fi gbogbo ẹ̀ lóra wọn, ègún ti wọnú ayé nìyẹn, ogun ti wọnú ayé ẹ̀ nìyẹn. Tí wọn náà bá wá fẹ́ kí irú nǹkan báyìí kó wọnú ìgbésí ayé rẹ̀, ó wàá dì mọ́ Ọlọ́run, ó fi Ọlọ́run ọba ṣe olùdìmọ́ rẹ̀, ẹni tó jẹ́ sí pé yóò máa dáàbò bo ẹ́ níbi gbogbo ohun tí ń jẹ́ ìgùn. Nínú tí Yorùbá tó máa ń lò táwọn fi máa ń ṣe èdì tiwọn, tí wọ́n máa fi máa ń ṣe àṣàṣì tiwọn, òun náà ni kí wọ́n ṣe èpè fún èèyàn. Èpè ń bẹ tó jẹ́ sí pé èpè ẹnu lásán èpè ni. Àwọn èpè kan ń bẹ tó jẹ́ sí wípé wọ́n ó tún lọ wá ìwo kan tí wọ́n ti parí iṣẹ́ sínú ẹ̀, wọ́n wá fi ṣe èpè fónítọ̀hún. Gbogbo ohun tí wọ́n bá sì sọ yóò máa ṣẹ mọ́ ọ lára. Tí wọn náà bá wá fẹ́ kírun nǹkan bẹ́ẹ̀ kó máa ṣẹ mẹ́ ẹ lára gẹ́gẹ́ bí ẹni tó di òpó Ọlọ́run ọba mú, ó wà máa ka a'udhu birabbil falaki min sharri ma khalaqa wa min sharri ghasiqin idha waqaba wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin idha hasada. Ọlọ́run jẹ́ kó yé wa pé àwọn kan ń bẹ níta ń pè ní nafathatu, òun náà oríṣiríṣi ìtumọ̀ la lè tú sí. Tá bá dẹ̀ lọ wò ó dáadáa, a rí i pé Ọlọ́run ọba ọ̀gán ò mú wá ní mufradi, ó mú wá ní jámù ni, ká lè bá a mọ̀ pé ọ̀nà oríṣiríṣi ló máa ń gbà wá. Ìgbà míì ń bẹ tán bá ti wí tán, wọ́n ó tutọ́ sí pé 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 pé, ìyẹn náà nàfa ara nàfàtàtì ni. Tán bá ti lè tutọ́ sí nǹkan, ó ti di n tí wọ́n ti fi ṣe ègún, tí wọ́n ti fi ṣe ìdè. Ìgbà míì ń bẹ atẹ́gùn lásán ni wọ́n ó fẹ́ sí pé tí wọ́n bá ti fẹ́, ó ti di nàfàtàtì náà nìyẹn. Ìgbà míì ń bẹ wọ́n ó pe òun sí ni níta fẹ́ kó ṣẹlẹ̀ sí lágbájá rè, bàbá ti ń wí báyìí ni kó ṣe máa rí fún, báyìí ni kó ṣe máa jẹ́ fún, ọlá kọlọ kó wọlá kinní kan kó wọlá gbá. Àwọn yẹn làwọn àwọn onímọ̀ olóye wọn wá kúkú pe gbogbo ẹ̀ ní ọ̀fọ̀, àbí kí wọ́n pè ní ògèdè. Níta ń pè ní ànàfàṣàtù, òun náà ní ọ̀fọ̀, ó túmọ̀ sí ògèdè, àbí kéèyàn ó tutọ́ sí nǹkan, àbí kéèyàn ó yanu sí nǹkan pé ha ha ha. Gbogbo àwọn nǹkan yẹn abẹ́ nàfàṣàtù ni wọ́n wà. Ọlọ́run bá ní wa min sharri nàfàṣàtì fil uqadi. Tá máa ń sọ̀rọ̀ nípa nàfàṣàtì, ànàfàṣàtì wọ́n ti kọ́kọ́ de nǹkan kan, wọ́n ti parí iṣẹ́ sára nǹkan kan. Nǹkan tó máa parí iṣẹ́ sí yẹn, bóyá orúkọ ni wọ́n dá sí ni, orúkọ ẹni tó fẹ́ lò fún náà dá sí ni, bóyá aṣọ rẹ̀ ni wọ́n fi sí ni, bóyá irun rẹ̀ ni wọ́n fi sí ni, bóyá kinní kan rẹ̀ ni wọ́n fi sí ni, ìtọ́ ẹnu rẹ̀ ni wọ́n wà ni wọ́n fi sí. Kódà wọ́n máa ń wá èékánná ẹlòmíì tóun ò sì ní mọ̀ pé wọ́n ti mú èékánná òun. Wọ́n máa ń wá irun orí ẹlòmíì, kò ní mọ̀ pé wọ́n ti mú irun orí òun, àti bẹ́ẹ̀ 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 lọ nínú àwọn nǹkan tó máa fi ń ṣe Nǹkan tí wọ́n ń pè ní èdì, àbí ká pé wọ́n fi ń ṣe oògùn tí wọ́n fi sà sí èèyàn. Ọlọ́run ọba ní fi èmi Ọlọ́run ọba fi mí ṣe olùṣọ́. Wa min sharri nafathati fil uqadi. Ọlọ́run ọba ní fi mí ṣe olùṣọ́ níbi àwọn ọfọ̀, ògèdè, ohùn tí wọ́n máa ń pè sí àwọn nǹkan tí wọ́n ti dì kalẹ̀ tí wọ́n fẹ́ fi ṣe àṣàsí síyàn. Tó bá ti wá wí bẹ́ẹ̀, tó fi Ọlọ́run ọba ṣe olùṣọ́, Ọlọ́run ọba ó sì mọ là ẹ́ kúrò nínú ẹ̀, yóò mọ yọ ẹ́ kúrò nínú àjàgà yẹn. So eléyìí náà ẹ̀kọ́ ni fún àwa mùsùlùmí, ká má wò wípé ẹ kò sóògùn. Ògùn ń bẹ, àṣàsí ń bẹ, èdì ń bẹ, àwọn oríṣiríṣi táwọn àwọn èèyàn ní lágbára ń bẹ. Ọlọ́run ọba ló dá wọn lóòótọ́, àmọ́ mọ̀ pé bóun ti dá wọn yẹn, òun tún fún àwọn náà ní agbára kan. Agbára yẹn tọ́lọ́run wá fún wọn, Ọlọ́run wá ní àtàwọn tóun fún lágbára àti agbára tóun fún wọn, òun tún kápá wọn. Wá kúkú mú òun Ọlọ́run, kó fòun Ọlọ́run tó ń lágbára lórí gbogbo wọn yẹn, fòun ṣe olùṣọ́lé wọn lórí. Má ṣe àyà kókó nàkí, má ṣe àyà pé ẹ kílẹ̀ nìkan ó fi mí ṣe. Bọ́lọ́run bá yọ̀ǹda pé kí wọ́n fa burú ṣe ẹ́, ó kàn bá rẹ̀ nínú ìdààmú, ó bá rẹ̀ nínú wàhálà. Torí náà Ọlọ́run ọba ń tọ́ wa wípé káfídì mú wọn Ọlọ́run látara Suratul Falaki èyí tá a kà yìí, èyí tó wá jẹ́ ìgbẹ̀yìn tọ́lọ́run fi parí ẹ̀. Ọlọ́run ní wa min sharri hasidin iza hasada. Ọlọ́run ọba ní wa min sharri hasidin iza hasada. Wàá tún wá wá Ọlọ́run ní olùṣọ́ kúrò ní ọ̀dọ̀ oníkèéta ní iza hasada, nígbà tó bá ń ṣe kèéta rẹ̀. Nínú in tí wọ́n jẹ́ kó yé wa nínú ẹ̀kọ́, òun náà ni pé ẹni táburú rẹ̀ burú jù, òun náà ló ní kèéta, nítorí pé oníkèéta yóò kí ẹ dáadáa, ó rè wípé inú rẹ̀ ń dùn ni. Nǹkan tó ń pè ní kèéta gan ni pé ẹni tó jẹ́ sí pé inú rẹ̀ ò dùn sí oore tọ́lọ́run ọba ṣe fún ẹlòmíì, àmọ́ nígbà míì yóò wá kájú bí ẹni pé àbí inú òun dùn sí, yóò ṣe bí mọ̀náfìkì, yóò wá ní ẹ pẹ̀lẹ́ o, Ọlọ́run fòrè sí o, ẹ béèrè ń bẹ́ o, nǹkan kan o. Òun náà dẹ̀ tún ni yóò mọ sáré pé kíní yẹn ó bàjẹ́. Tó bá rẹ́ni tó ra mọ́tò, tó bá lọ, tó bá ti rí pé nìyẹn ò sí wọn ni àmọ̀rú mọ́tò òṣì tó rà, mọ́tò orí ibú tó rà, bóyá ó jalè ra mọ́tò ọ̀hún ni, bóyá ó ṣe kíní kan ra mọ́tò ọ̀hún ni, yóò wá máa wá bínú. Ẹni táburú rẹ̀ tó burú jù, òun náà ló ní kèéta. Ọlọ́mọjà tó pẹ̀lú ní kèéta. Ní anábìwá Muhammad sallallahu alayhi wa sallam ló fi kìlọ̀ fún àwa tá à ń jẹ́ mùmínì wípé ká ṣọ́ra fún kèéta. Anábì sọ nínú àdìsí rẹ̀ yìí pé iyyakum wal hasada, ẹ ṣọ́ra níbi kèéta, fa innal hasada, nítorí pé kèéta tẹ̀rí yẹn, takolo yakulu asanati, yóò máa jẹ àwọn iṣẹ́ dáadáa tó o bá ṣe kalẹ̀, kama takolo naru al-hataba, gẹ́gẹ́ bí iná ṣe máa ń jẹ igi, bẹ́ẹ̀ ni kèéta ṣe máa ń jẹ dáadáa tí èèyàn bá ṣe kalẹ̀. So látara bẹ́ẹ̀, ìwọ ọmọ ìyá mi, má ṣe kèéta. Ọlọ́run wá ní tó bá rí ẹni tó jẹ́ sí pé oníkèéta ni, àti pé oníkèéta ó ṣòro mọ̀, èèyàn ò lè tètè mọ̀ pé lágbájá yìí oníkèéta ni, nítorí pé wọ́n yìí sábà fẹ́ fojú hàn wípé inú àwọn ò dùn sí oore. Bó o bímọ, inú wọn lè má dùn sí. Bó o kọ́lé, inú wọn lè má dùn sí. Bó o rọkọ̀, inú wọn lè má dùn sí. Bó o fẹ́yàwó, inú wọn lè má dùn sí. Kí wọ́n ṣe pé inú wọn ò dùn sí lásán o, wọ́n ó tún máa sáré bóore èèyàn ó ṣe ṣe kíni, bí ó ṣe bàjẹ́, bí ó ṣe bẹ́ẹ̀ mọ́ ẹ lọ́wọ́. Lọ́lọ́run fi sọ wípé wa min sharri hasidin, ajẹ́ sí pé ẹni tó bá ń ṣe kẹta, aburú wà lọ́wọ́ ẹ̀ tó fẹ́ ṣe. Ẹni tí inú rẹ̀ ò dùn sóore rẹ̀, ó lè bóore yẹn jẹ́, ó lè máa sànà kóore yẹn má jẹ́ tiẹ̀, kóore yẹn bọ́mọ ẹ lọ́wọ́. Ọlọ́run wa ni kò wá ìṣọ́ kúrò níbi aburú ẹni tí ń ṣe kèéta, ẹni tí ń sáré kóore rẹ̀ ó bàjẹ́. Ọlọ́run ọba ní fi òun Ọlọ́run ọba kó fòun ṣe olùṣọ́ lé lórí. Suratul Falaki tí a kà yìí, nínú àwọn nǹkan táwọn èèyàn nínú àwọn kí náà pé àkọsílẹ̀ tá a rí pé ó dáa, kí ló dé tọ́lọ́run fi wá sọ àwọn kíní ìkalẹ̀ fún anábìwá Muhammad sallallahu ta'ala alayhi wa sallam? Wọ́n jẹ́ kó yé wa wípé ó rẹ anábìwá Muhammad sallallahu alayhi wa sallam, anábì ò lè dìde, ara ríro ń mu bò sáwọn wò pé anábì kéèrè anábì báyìí. Wọ́n wá ń wádìí ẹ̀, wọn àti ìmọ̀ tó ń ṣe ànábì. Àmọ́ Ọlọ́run ọba gangan tó ní anábìwá Muhammad sallallahu alayhi wa sallam, ó wá fún ní àlá kan, ó wá fún lálàá náà lá. Màtá ànábì wá fẹ́ lá àlá yìí, ó wá rí lójú oorun tí àwọn màláìkà méjì tí wọ́n sọ̀kalẹ̀ sí ọ̀dọ̀ wọn ànábì. Ẹnìkan dúró sí ibi ìgbèrí rẹ̀, ẹnìkejì dúró síbi ìgbésẹ̀ rẹ̀. Àwọn abẹ́rẹ́ sí níbi ra wọn pé ẹni tó sùn lẹ̀ yìí, Kí ni tó ṣe é rí náà? Àwọn ní ara rẹ̀ ò yá ni, àárẹ̀ ló mú. Kí ló fa àárẹ̀ náà? Wọ́n ní àṣàsí ni, èdì ni. Talẹ́ni tó wá ṣe àṣàsí náà? Wọ́n dárúkọ ọkùnrin náà. Wọ́n jẹ́ kó yé wa pé ẹni tó ṣe àṣàsí náà nínú àwọn àkọọ́lẹ̀ náà ni ọkùnrin tí wọ́n ń pè ní Labidu bon Asomi. Labidu bon Asom. Wọ́n ní arákùnrin náà òun ẹni tí wọ́n ń pè ní Labidu ọmọ Àsọ́mì. Kí wàá ló dé tí Labidu ọmọ Àsọ́mì yìí tó fi ṣe bẹ́ẹ̀? Wọ́n ní alákọ̀ọ́kọ́ ni pé mùnáfìkì ni. Ó dẹ̀ jẹ́ ìkan nínú àwọn tí wọ́n ń ṣe ọmọ ọ̀dọ̀ lábẹ́ Ànábì wa Muhammad sallallahu ta'ala alayhi wa sallam. Àmọ́ bó ṣe jẹ́ ìkan nínú àwọn ọmọ ọ̀dọ̀ Ànábì Muhammad tó ń ṣe bíi mùsùlùmí, tó ń ṣe bí ẹni pé àbí tànábì lòun ń ṣe, ó tún wá jẹ́ Yahudi. Táwọn Yahudi yẹn ló ń ṣe ìfẹ́ tí wọ́n ló ń ṣe. Tó bá ti kúrò lọ́dọ̀ àwọn mùsùlùmí, lọ́dọ̀ àwọn ànábì, ó tún máa ń padà sọ́dọ̀ àwọn Yahudi rẹ̀. Bí máa ń lọ síbẹ̀ pé báyìí ló ṣe ń lọ lọ́dọ̀ wa o, báyìí ló ṣe ń lọ lọ́dọ̀ wa, yóò máa lọ fún wọn ní ìró. Màtáwọn Yahudi wá fẹ́ ṣe aburú fún ànábì Muhammad, táwọn wípé àgbà tó ti dé ni àwọn ò ti rọ́wọ́ mú mọ́, lẹ́sìn táwọn ò ti ní lọ síwájú mọ́, ní gbogbo nǹkan táwọn gbé dání ti di nǹkan tó jẹ́ pé tó wá di nǹkan yẹ̀yẹ́ mọ́ àwọn lọ́wọ́. Wọ́n wá wò pé àfi káwọn ṣe kíni, àfi káwọn pa ànábì, àfi káwọn ṣàṣì ànábì. Wọ́n wá rán ọkùnrin tá a pè ní Lẹ̀bídù yìí, òun ni wọ́n wá rán. Wọ́n wá wò pé nǹkan tí wàá bá wa wá wá, òun náà ni kó bá wa wá kóòmù tá ànábì fi máa ń yarun, bá wa wá wá irun rẹ̀, bá wa wá wá, a ní nǹkan tá a fẹ́ fi ṣe. Ọkùnrin yìí dẹ̀ gbìyànjú, ó rí kóòmù tá ànábì fi ń ṣe kíni, tó fi ń yarun, ó rí kí náà ń pè àkókò irun tí kóòmù rẹ̀ fẹnu kó, ó rí méjèèjì yẹn ló wá lọ fún àwọn Yahudi. Ìyẹn làwọn Yahudi wá fi de nǹkan tí wọ́n dè, wọ́n dè papọ̀ mọ́ra wọn. Bàtí wọ́n wá dè papọ̀ mọ́ra wọn tán, wọn ò fẹ́ kí ànábì rí ìwòsàn látara rẹ̀ yìí. Ìyẹn ni ó jẹ́ kí wọn náà mọ̀ wípé bí àárẹ̀ bá ń ṣe, tó bá ti jẹ́ pé ọwọ́ àṣàṣe, ọwọ́ ọ̀tá ló ti wá, wọ́n máa ń fẹ́ kéèyàn bá a lọ ni. Wọ́n wá mú kinní tí wọ́n ṣe yìí, wọ́n wá lọ sọ sínú kànga. Inú kànga tí wọ́n tún wá sọ sí, àpáta tó wà nísàlẹ̀ kànga yẹn tún wá yí lu nǹkan náà mọ́lẹ̀. Ìyẹn ló wá fà tí wọ́n fi wá sọ pé ara ànábì ò yá. Àwọn màláìkà tànábì wá rí lójú oorun, àwọn ni wọ́n wá sọ fún ànábì wípé nǹkan báyìí ni lágbájá ṣe sí ẹ, nǹkan báyìí ló ṣe sí ẹ. Ẹ wá gbìyànjú, ẹ lọ wú nǹkan náà, ẹ lọ wá nǹkan náà jáde. Kánábì tó wá pe àwọn kan nínú àwọn sàhábà rẹ̀ wípé ẹ wá lọ síbi odò, ẹ wá lọ síbi kànga. Wọ́n máa pe kànga náà ní Bihiru Darwan. Wọ́n wá lọ síbi kànga yẹn, wọ́n wá lọ wú, wọ́n wá lọ gbọ́n omi ń bẹ̀. Ìgbà tí wọ́n gbọ́n omi, àpáta tí nǹkan tí wọ́n ṣe yẹn tó wà ní abẹ́ rẹ̀, wọ́n gbé jáde, wọ́n sì mú kinní náà, wọ́n mú un jáde. Látara bẹ́ẹ̀, wọ́n wá tú. Wọ́n ní kókó tí wọ́n ta sí ara àwọn nǹkan wọ̀nyí, ó ń lọ bí kókó 12. Ìgbà yẹn ni Jìbìrìlù wá dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ Sóràtò Ma'awidhataini, èyí tí a ti kà, tá a ti túmọ̀ rẹ̀ fúnra wa. Ó wá ń kà fún Ànábì wa Muhammad. Bí wọ́n ṣe wá ń kà, bẹ́ẹ̀ náà ni àwọn èdì àṣàsí tó wà lára nǹkan yẹn, bẹ́ẹ̀ náà ló ń tú kúrò lára Ànábì Muhammad. Eléyìí náà ń jẹ́ ẹ̀kọ́ fún wọn tó jẹ́ mùsùlùmí, má fira rẹ lẹ̀, má fura. Àwọn kan ń bẹ, wọ́n ń wá irun orí rẹ ò mọ̀. Àwọn kan ń bẹ, wọ́n ń wá itọ́ irun rẹ ò mọ̀. Ìwọ kàn ń tutọ́ káàkiri bí ẹyẹ ni. Àwọn kan ń bẹ, wọ́n ń wá bàtà rẹ. Àwọn kan ń bẹ, wọ́n ń wá aṣọ rẹ. Àmọ́ nígbà tí wọ́n ò fura, ó kàn ń wò pé kò sí nǹkan kan, ẹnìkan ò lè fi mí ṣe nǹkan kan. Ọlọ́run tó dá wọn náà ló tún sọ fún ẹ pé aburú ń bẹ lọ́dọ̀ wọn. Òun Ọlọ́run ọba ni kò dúró tì, òun Ọlọ́run ọba ni kò gbára lé. Ọba tó wu Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó wù ó sàn kúrò níbi àṣàsí, tó wù ó sàn kúrò níbi èdì, tó wù ó sàn kúrò níbi àwọn ète ọ̀tá. Gbogbo wa náà, ibi tí wọ́n ti sàsí wa tá a mọ̀, Ọlọ́run kó tú wa lẹ̀ ń bẹ̀. Ibi tí wọ́n ti sàsí wa tá a mọ̀, Ọlọ́run kó tú wa lẹ̀ ń bẹ̀. Àwọn tí wọ́n ti mú bàtà wa tí wọ́n ti lọ fi ṣe nǹkan, Ọlọ́run kó tú wa lẹ̀ ń bẹ̀. Àwọn tí wọ́n ti máṣọ wa tí wọ́n ti fi ṣe nǹkan, Ọlọ́run kó tú wa lẹ̀ ń bẹ̀. Àìmọye gbogbo nǹkan míì tí wọ́n ti mú tá a mọ̀ àbí tá a mọ̀ tí wọ́n ti fi ṣe àṣàsí sí wa, àtèmi àtiwọ́ tó ń wò mí yẹn náà, Ọlọ́run kó yọ ẹ́ kúrò nínú èdì, Ọlọ́run kó yọ ẹ́ kúrò nínú àṣàsí, Ọlọ́run kó yọ ẹ́ kúrò nínú ìnira, kó yọ èmi náà kúrò nínú ìnira, àtilé wa, àtọ̀nà wa. Ọlọ́run má jẹ́ á kó sínú aburú. Ọlá bisimilahi rahman rahim. A'udhu bi rabbil falaki min sharri ma khalaqa wa min sharri ghasikin idha waqaba wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin idha hasada.
A fi àsìkò yìí, a fi kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń follow wa, ẹ̀yin tí ẹ̀ ń tẹ like ní gbogbo ìgbà, ẹ̀yin tẹ́ ń follow wa, tẹ́ ń tí inú yín ń dùn sí bá a ti ṣe ń ṣe yìí. Ọlọ́run kó mọ bá wa dúró ti ẹ̀yin náà. Owó tẹ́ fi ń ra dátà, tẹ́ fi ń ṣe gbogbo ẹ̀, Ọlọ́run bò ní jó tán lọ́wọ́ yín, kò ní tán lọ́wọ́ tiyín, kò ní tán lọ́wọ́ tiwa náà. Ẹ tún jẹ́ kí iṣẹ́ Ọlọ́run ọba náà kó mọ̀ tẹ̀síwájú sí. Subhanallah wa bihamdihi, subhanallah.